Ó ṣeni láàánú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí ó ń bẹ nílé tí Bàbá Akíntóyè ń torí ẹ̀ jà, wọ́n ní Bàbá Akíntóyè ò mọ ohun tí wọ́n ń sọ. Èmi mọ̀ pé ọ̀rọ̀ yẹn ò yé yín ni, àmọ́ a gbọ́dọ̀ láyéra wa, torí pé tá bá láyéra wa nìkan ni ó máa yé wa. Kí ni Bàbá Akíntóyè àti bàbá wa Olóyè Ìgbòho, kí ni àti àwọn tí gbogbo wa jọ ń pè fún ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kí nìkan tá à ń torí ẹ̀ jà? N tá à ń torí ẹ̀ jà kò ju pé kí ìwọ náà rí ayé gidi gbé. Bí a ṣe wà yìí nísìn, a wà ní airport, a lọ ìlú òyìnbó. Lóòótọ́, wọ́n ní travelling is an experience tí kò dẹ̀ ṣe dispute, but n tó ṣe ní láàánú púpọ̀ òun ni pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wọ́n ò mọ̀ pé identity tí Bàbá Akíntóyè ń try láti fún wa nísìn, tí a máa láǹfààní àti lò for a very long time. Mo fẹ́ ká sáré wo àwọn nǹkan tí bàbá wa Akíntóyè sọ fún wa látara àwọn ìgbésẹ̀ tí a ti ń gbé bọ̀ àti ibi tá a dé àti ibi tá à ń lọ, torí ibi tá à ń lọ kò jìnnà mọ́ àdẹ̀yà káàkiri. Àmọ́ àwọn tí ẹ̀ ń fọkàn tọ̀ pé wọ́n máa dá sí ẹ̀, lóòótọ́ wọn ò ní dá sí. Ìdí tó dẹ̀ ṣe ní dá sí ni pé bí nǹkan ṣe rí nínú Nàìjíríà tí à ń jẹ gbogbo wa yẹn, ó tẹ́ àwọn lọ́rùn. Ìdí tó ṣe tó ní kí gbogbo wa ká tó wá lọ ṣe election míì. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, tíyàn bá fẹ́ travel, ohun tí ó ṣe pàtàkì lákọ̀ọ́kọ́ ni pé wàá béèrè lọ́wọ́ èèyàn, ìlú wo ló ń lọ? Ìlú tó ń lọ yẹn, ṣé o ní visa? Ṣé o ní work permit? Ṣé o ní residency? Àbí ṣé o ní indefinite stay tí wọ́n lè máa fi sọ pé o fẹ́ padà lọ síbẹ̀? Irú èmi nísìn, mo ti gbé ní United Kingdom for 27 years. Mo ń padà báyìí. Ìtọ́ bí mi òun ni pé níbo ni mò ń lọ? Kí ni final destination mi? Mo sọ pé mo ń lọ sí UK. Now, ṣé UK yẹn, ṣé wọ́n ní procedure o kò máa ra ticket, wà kọ́ máa lọ? Kò rí bẹ́ẹ̀. Ìwọ tí à ń sọ fún pé tílẹ̀ Yorùbá bá dúró, àwa náà máa ní immigration policy. Irú gbogbo báwọn Fúlàní ṣe ń wọlé, wọn ò ní lè wọlé bẹ́ẹ̀. A máa ní láti yẹ̀ wọ́n wò, irú èèyàn wo ni wọ́n? Ṣé irú àwọn èèyàn tá a fẹ́ yẹ kó wá gbé nílùú wa nírú àwọn tá à ń sọ yìí, àbáwọn tí wọ́n máa ṣe àkóbá àdábá fún àwọn èèyàn wa àti fún àwọn tí wọ́n máa gbé pẹ̀lú wa lọ́jọ́ iwájú, bí àwọn tó wá invest àbáwọn ìlú míì? Torí pé a ní ìlú tó pọ̀ lágbàáyé gan. Ìlú tó dẹ̀ pọ̀ lágbàáyé yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìlú yẹn, àwọn ọmọ wọn náà máa ń fẹ́ káàkiri bóyá láti lọ wá ìmọ̀, láti lọ kọ́ èdè, torí ẹlòmíín lọ sí ìlú kan láti lọ kọ́ èdè. So tá a bá ń sọ fáwọn èèyàn wa pé ká gba independent country, argument tó máa ń sábà sọ ni pé tá a bá gbà tán, àwọn ẹ̀yà tí a ti jọ ń gbé àti àwọn tó ti lọ fẹ́ àwọn ìlú míì, kí la máa ṣe pẹ̀lú wọn? Òun ni bàbá wa Professor Akintoye ṣe sọ pé à ń pè kinní kan ní the good news, òun ni Path to Prosperity orílẹ̀-èdè Yorùbá. Sórí tí bàbá Akíntóyè sọ yìí, òun ni a ti fi ṣe àlàyé tó pọ̀. Tí a bá wò lọ wò bọ̀, a rí pé ó ní ọ̀pọ̀lọpọ̀ sórí bàbá Akíntóyè ló kọ́. A ní manual script tí bàbá Akíntóyè fún wa náà pé ká máa fi ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé fáwọn èèyàn wa náà. Kí ni bàbá sọ níbí báyìí? Màá kà lédè òyìnbó. In the following pages, I present the glorious picture of our soon to come country. Bàbá ń sọ fún wa pé bí ìlú wa ṣe máa rí nígbà tá a bá ti débẹ̀, nígbà tá a bá ti gba òmìnira wa, tá a ti gba country tiwa, bí ìlú wa ṣe máa rí, òun ni bàbá ṣàlàyé yẹn. In our orílẹ̀-èdè Yorùbá, I try to describe the dreams that are impelling millions of Yoruba men and women in all countries of the world to engage seriously in the Yoruba self-determination struggle. Bàbá Akíntóyè sọ fún wa pé a gbọ́dọ̀ engage, a gbọ́dọ̀ darapọ̀ mọ́ wọn, but àwọn olóṣèlú ò fi darapọ̀ torí olóṣèlú ò fẹ́ jẹ́ kí ẹ wà nílùú tí ó máa níná, ẹ wà nílùú tí àyẹ̀wò máa wà fún yín bí èèyàn bá fẹ́ lọ sí hospital, ìlú tí èèyàn bá lọ kọ́ṣẹ́ á rí owó fi ṣòwò, ìlú tí èèyàn bá lọ sí iléèwé á rí gbogbo. Ẹlòmíì nísìnyí kò ní laptop látijọ́ tó ti bí sáyé, kò tẹ̀ ní àǹfààní àti ní laptop. Iṣẹ́ tí laptop dẹ̀ ṣe pọ̀ gan, but ibi tí mo fẹ́ fàyọ ni pé Bàbá Akíntóyè wá ní gbogbo wa pátá la máa engage, gbogbo wa, kò ń ṣèyàn kan, kò ń ṣe ọ̀rọ̀ Koiki Media, Olóyè Ìgbòho, Bàbá Akíntóyè, YSD, no, gbogbo èèyàn pátá, nínú church ni, ní mọ́ṣáláṣí ni, níbi tẹ́ tí ń jọ́sìn, aláwo ni, babaláwo ni, ìyáláwo ni, ìyá Ọ̀ṣun ni, ní gbogbo ìpínlẹ̀ láti Kwara, Kogi, Ondo, Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn àti Lagos, gbogbo ibi tọ́mọ Yorùbá bá wà káàkiri ní gbogbo àgbáyé, Brazil ní, Antigua ní, Cyprus ní, Trinidad and Tobago ní, America ní, Canada ní, United Kingdom ní, Japan ní, Australia ní. Ṣé làwọn ọmọ Yorùbá kan tẹ̀ fi dá sí? Ṣe lọ́kàn wò pé, ah, kí lẹ́yìn tẹ́ ẹ̀ náà fẹ́ gba country, kí lè nǹkan tẹ̀ ń ṣe? Àtẹ̀ gbọ́ àwọn tó wà nílé, ẹ̀yin tẹ̀ tí wá ti travel nǹkan in tó ti mú ẹ kúrò nínú Nàìjíríà. Bí mi ṣe wà nínú airport kan nísìn tí mo fi rìnrìn àjò padà lọ sí London, that means pé o ti ní exposure, o ti mọ òtítọ́, o ti mọ òdodo. Kí ló wá dé tí ò fi jẹ́ ká jà? Kẹ kò ń ṣe pé a fẹ́ jà, a fẹ́ gbébọn, ìyẹn kọ́ là ń sọ. Àní ká gbára wa sílẹ̀, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ìyẹn là ń sọ. Àmọ́ púpọ̀ nù yín ṣe ni ẹ fi dá sí. Ẹ kí nìdí tí ẹ ṣe fi dá sí? A ní doctor, a ní nurse, a ní engineer. Ẹ ti wà expose, ẹ ti mọ̀ yàtọ̀ sí nǹkan táwọn tí ó wà ní tó ní àìtọ́ ní knowledge. Ẹ̀yin lè wá dá sí i. Bàbá wa ní this Yorùbá self-determination struggle to together in countless self-determination organization. A máa ní oríṣiríṣi ẹgbẹ́, a máa ní oríṣiríṣi àwọn èèyàn tó máa máa ṣiṣẹ́ oríṣiríṣi. Àwọn kan máa náà fẹ́ ṣe nǹkan báyìí, àwọn kan máa náà ò ní ṣe, àwọn kan máa náà fẹ́ lọ ṣe léyìí. But n tó ṣe pàtàkì, tó ṣe kókó ni pé ẹgbẹ́ kan tó wà tó ń represent gbogbo ọmọ Yorùbá, òun náà ni à ń pè ní YSDM. YSDM yẹn nísìn, iṣẹ́ tí YSDM yẹn gbà, màá sáré ṣàlàyé fún ẹ. Wàá rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ kan wà tíyàn máa máa gbé. Lára àwọn ìgbésẹ̀ yẹn, òun náà ni èyí tí a fi kọ lẹ́tà lọ sí Buhari tẹ́lẹ̀, èyí tá a fi kọ lẹ́tà lọ sí ọ̀dọ̀ President Bola Ahmed Tinubu. Àwọn wo ni wọ́n ṣe engagement yẹn? Àwọn là ń pè ní YSDM, tá a fi ń pè wọ́n ní Yorùbá Self-Determination Movement. One body, ẹ̀yà kan. Àwọn ilé ò kì í ṣe ẹgbẹ́ kankan. One body for the sovereignty of Yorùbá. Àwọn ni wọ́n ń jà pé kí gbogbo ọmọ Yorùbá ń kọ́ ọ, ẹgbẹ́kẹ́gbẹ́ tẹ bá ní o, ẹgbẹ́ Yọ̀ǹkà ní o, ẹgbẹ́ Ìfẹ́lódùn ní o, ẹgbẹ́ àwọn Ìgbòwòde ní o, Ìgbòho Iron Lady ní o, Yorùbá ní mí o, Odùduwà, whichever group, ó jẹ́ ká wà lábẹ́ YSDM. But a ti mọ̀ pé àwọn nǹkan ọ̀fẹ́ wà lábẹ́ YSDM, ṣe làwọn náà tún fẹ́ dá wà bí ẹgbẹ́ kan.
Tó máa tún lọ represent wa. Ìyẹn làwọn wonder pé eléyìí máa duplicate iṣẹ́ tí bàbá Akíntóyè gbé dání, because ẹgbẹ́ tẹ bá nìyẹn, ẹ ṣe fi join ní YSDM kí a lè wá jọ máa mú iṣẹ́ yẹn lókòókòdùn, so that bẹ́yìn bá jẹ́ lọ́ọ̀yà ẹ̀, iṣẹ́ tẹ̀yìn máa bá wa ṣe ni pé ẹ máa bá wa wá òfin tó guide wa, tó sọ fún wa pé n tá a gbé dání o, self determination kò ń ṣe crime. Ẹlòmíì tẹ̀ ń rò pé bóyá crime ni, kò ń ṣe crime, kò ń ṣe offence, kò ń ṣe pé lẹ́yìn bá ìjọba jà. Self determination òun ló ṣe pé ní the inalienable right, the right pé interfere yìí o, a fẹ́ engage federal government. Ọ̀nà wo la fẹ́ fi engage federal government? Ṣá máa gbébọn jáde ni? Ṣá máa bá government jà ni? A máa ṣe tán pè ní ọ̀pọ̀lọpọ̀ diplomacy, ọ̀pọ̀lọpọ̀ diplomacy, and that is n tán pè ní self-determination. Tí a bá wò nísìnyí, ó sọ fún wa pé self-determination under Article 3 of the United Nations, under Article 3, indigenous people. Àwọn wo ló ń pè ní indigenous people? Ẹ̀yà Yorùbá indigenous, àwọn ẹ̀yà tó kù náà indigenous, have the right, a ní ẹ̀tọ́ to self-determination. Kí ni self-determination? Pé ẹ̀yà yìí o, ẹ̀yà tí wọ́n ń sọ èdè kan, àṣà kan, identity kan, wọ́n jọra wọn. Wàá rí pé Fúlàní àti Yorùbá àjọra wa, àwa àti Yíbò àjọra wa, àwa àti Haúsá àjọra wa. Lótìtọ́ gbogbo àjọ ń gbé papọ̀, but tó bá ní kájọ máa sọ èdè nísìn, Haúsá máa sọ tiẹ̀, èmi ò ní gbọ́. Ìgbò máa sọ tiẹ̀, Ìgbò náà ní gbọ́ tèmi. Ìyẹn ló ṣe ń pè ní àwọn ẹ̀yà kan tí wọ́n fi dá dúró lábẹ́ òfin àgbáyé, wọ́n fẹ́ ní political status tiwọn. Kò ń sọ̀rọ̀ PDP là ń sọ, ẹ wá lọ dìbò, ẹ lọ gba PVC. Ìyẹn wọ́n ti ṣèyẹn fún 26 years, ó máa pé 26 years ní ọdún yìí. Ẹ rí nǹkan kan fi mú jáde. Gbogbo yẹn jìbìtì ó lè ní. A máa pursue economy tiwa. Tí a bá wo economy Nàìjíríà lénìí, ẹ galloping economy ni. Kò sí nǹkan tó lè ṣe tí economy yẹn máa fi padà. Kò sí ìgbésẹ̀ tẹ́ lè gbé tí economy yẹn máa fi padà. Gbogbo eléyìí ló ṣe ń pè ní self determination. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìnyí. Now, ká padà sí etí bàbá Akíntóyè sọ nínú The Good News Path to Prosperity. Bàbá ní a máa ṣiṣẹ́ ẹ́ bí ṣe wà nínú airport nísìn, mo ṣe ń ṣiṣẹ́ Yorùbá Nation lọ. Ó máa máa ṣiṣẹ́ léraléra ní gbogbo ọ̀nà kí a lè jọ tètè jẹ́ kí òmìnira yìí lè dé. Kò ń ṣe pé àwọn kan máa máa ṣe, àwọn kan máa fà sẹ́yìn. Kò ń ṣe pé àwọn kan máa máa ṣe, ẹ máa criticize. No, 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 no. A gbọ́dọ̀ jọ ṣe ni. A máa jọ ṣàìsùn, àìsùn tó pọ̀, àìsùn many hours of night after night, putting ideas. Bí ṣe wà lẹ́pọ̀tì nísìn, mò ń wo gbogbo àwọn tó jókòó yìí, oríṣiríṣi ẹ̀yà ló wà níbí báyìí, oríṣiríṣi èdè lolúkálukú ń sọ. Èdè tèmi ń sọ yìí nísìn, ẹlòmíì ò gbọ́, àfẹni tó bá ti kọ́ èdè yẹn, àfẹni tó bá tún jẹ́ elédè kan náà bíi tèmi. Ẹlòmíì wà nísìn, ẹ èdè tó ń sọ, tó o bá kọ́, o ò lè gbọ́. But English kọ́ lè dé tiwa. Àmọ́ n tí Britain ṣe ni pé wọ́n mú gbogbo wa, wọ́n lu orí wa papọ̀ ní 1914 amalgamation. Nígbà tó wá ṣe jìbìtì yẹn tán, wọ́n wá ní ká lọ máa pera wa ní One Nigeria. Ah, àwa ń béèrè lọ́wọ́ wọn pé ṣé One Nigeria yìí, àwọn ẹ̀yà wo ni, àwọn elédè wo ni? Wọ́n ò lè sọ fún wa. Arákùnrin tó dá yánpọnyánrin yẹn sílẹ̀, òun ló rí, òun ló ń pè ní Lugard. Frederick Lugard created Nigeria to last for 100 years by Lugard 1914 amalgamation. Ó ti expire láti 2014. Ṣé oògùn tó bá expire, ṣé tó bá lò ó, kí ló rò kó máa ṣe lára ẹ̀? Ṣó máa ṣiṣẹ́?
Tí o bá lo oògùn tó ti expire, ṣó máa ṣiṣẹ́? Àwa ń sọ fáwọn èèyàn pé arákùnrin tẹ́ ń pè ní Lugard, òun ló join ní àwọn ilẹ̀ Haúsá. Haúsá ò dẹ̀ sí mọ́ nítorí pé àwọn Uthman Dan Fodio, wọ́n ti override àwọn Haúsá ní 1806. Wọ́n ti destroy gbogbo empire wọn. Àwọn Fúlàní ló ń control Sokoto, Katsina, gbogbo ọ̀nà north yẹn. Ó wá mọ tó fi ṣe ni pé agenda tẹ́lẹ̀ ṣe ní 1914 ó yàtọ̀ sí agenda àwọn Fúlàní o. Agenda tí Lugard ṣe ni pé òun kó wa papọ̀, but àwọn Fúlàní, agenda táwọn ní ni pé gbogbo ọ̀nà tó bá tọ́, tó bá yẹ, àwọn máa gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Àwọn kan ní ẹ pé wọ́n lè gbà, pé kò lè rí bẹ́ẹ̀. Ah, má sọ bẹ́ẹ̀. Má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀. Ó mọ̀dí tí mo ṣe sọ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n mọ̀ pé n tó fẹ́ ṣe yẹn, agenda yẹn ó rí o. Lára àwọn tí a ti gbọ́ lẹ́nu ẹ̀, òun náà ni arákùnrin kan, bàbá kan tó ń pè ní former Comrade Kúnlé Ọláwùnmí. Ọmọ tí bàbá yẹn sọ, farabalẹ̀ kó gbọ́n tó sọ. Já fohùn sí kó wọlé.
This country should be Islamized. This is a fact. I said you want me to start mentioning names of people in this government that we have interrogated. I was a member of an interrogation team, and I've interrogated a very high-ranking member of this government in 2007, 2008 on the issue of Boko Haram.
Máa gbọ́ o.
I interrogated him. He's in this government right now.
Ṣé ò ń gbọ́?
And what was the issue? Boko Haram. And this senior officer was actually let go because he was found culpable. But right now he's in the government.
Now, tó bá ní ẹ Kóìkì, ẹ Tinubu máa wá restructure Nàìjíríà, ẹ Kóìkì, ẹ jẹ́ ká fún Tinubu láyè kó tún lọ ṣe another election ní 2027. Ṣó mọ̀ pé in 1,000 years from now, àwa àtàwọn Fúlàní àlejò ṣe? Ṣé wàá mọ̀ pé Jonathan sọ fún wa pé Nàìjíríà ò kì í ṣe one country? Mo ní bí ṣe wà nínú airport yìí, oríṣiríṣi orí ni mò ń rí. Mo rórí dúdú, mo rórí funfun, mo rí orí tó dàbí àwọn Arab, mo rórí tó dàbí àwọn ti Chinese. Oríṣiríṣi ẹ̀yà ló wà nínú airport tí mo wà yìí. Àmọ́ kí ni reason tí wọ́n ṣe fẹ́ mú kí Nàìjíríà kó sì wà ní ẹyọ kan? Jẹ́ ká gbọ́ lẹ́nu Jonathan, ìyẹn former president Nàìjíríà. Ẹ jẹ́ á gbọ́ tó sọ.
About how we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements of our founding leaders.
Jonathan ló ń sọ̀rọ̀ yìí o.
And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity.
Sorry, Jonathan.
I just brought four, not to bore you. First, and I quote, not my statement. Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western Region. The second one, and I quote, "It is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs.
Ẹ máa gbọ́ o.
The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit.
Is accredited to Sir Ahmadu Bello, former premier of Northern Region. He thought, and I quote, "Since 1914, the British government has been trying to make Nigeria into one country, but the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not